نتوكل ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Àtọrọ àlékún kí a jẹ fánàbíwa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí ọba àlékẹ́ ọlá rán ní sábàbí ìmọ̀nà kálùkù wa. Ìkẹ́ náà kó má mọ lórí ànábì nìkan, kó máa lọ bá wọn ará ilé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mùmínì mùmínà tá ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi dìjọ́ tẹ̀mí tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi dìjọ́ táwọn ọmọ tá bí àti dúkìá tá kójọ tí wọ́n lè má ní orí kankan tí wọ́n fẹ́ ṣe wá, illa man ata Allaha bi qalbin salim, àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run, tó pàdé Ọlọ́run pẹ̀lẹ́bí òdodo. Abẹ́lọ́run tó bá dìjọ́ náà, Ọlọ́run má jẹ́ á pòfo, Ọlọ́run má jẹ́ á ròfo. Ọ̀rọ̀ tá sọ, ìwà tá wù, ìṣesí tá ṣe, tá fi padà wá bára wa lébùté òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. Wala la ilaha illallah. Ibi tí a ń lọ lónìí ní ìtẹ̀síwájú àwọn àhádìsù tí a ń ṣàlàyé fún wa. Òní ni yóò pé mẹ́jọ lórí àwọn àlàyé hadith yẹn. Àbẹ̀lọ́wọ̀n bá lè kẹ́lọ pẹ̀lú ìta ti ṣe sẹ́yìn, Ọlọ́run kó gbà jọsìn fún wa, Ọlọ́run jẹ́ ó ṣe gbogbo aláǹfààní. Gbogbo eléyìí tá tún padà ṣe pátá, ọba àlekè ọlá kó má ṣàìṣe rọrùn fún wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadithi Abu Qatada, Abu Qatada sọ wípé ó ní àtàyìnà ala rajulin min ahli al-badiya. Ó láwọn ń kọjá lọ́jọ́ kan, àwọn wá pàdé arákùnrin kan tí ó wá látọ̀nà oko, bí àwọn tí wọ́n máa pè ní Lárúbáwá oko. Ó ní àwọn wá pàdé ẹ̀, ó kàdé wọ́n ṣe káwà pàdé kan bá láti fẹ̀ jiyàn lábúlé kan láwọn lè fẹ̀ jiyàn káwà pàdé wọn sọ pé àrò oko wálé nù. Ẹni òun ni Abu Qatada ló sọ pé àwọn pàdé. Nígbà àwọn pàdé ẹ̀, kúlùnà, àwọn wá ń sọ yí pé hal sami'ta min rasulillahi shay'an? Ǹjẹ́ ńjọ́ tí wọ́n ti ń bẹ, wọ́n ń bèèrè lọ́wọ́ ará oko yìí pé ìjọ́ tó ti ń bẹ, ṣó gbọ́ ọ̀rọ̀ kan rí lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Qal, arákùnrin wa ń sọ yí pé sami'tuhu yaqul, máa máa gbọ́ lẹ́nu Ànábì, bóyá láàrẹ̀ tí mo bá wá Sáàárín ìlú bí mo ṣe wáyìí, nínú ọ̀rọ̀ tí mo máa ń gbọ́ lẹ́nu Ànábì ni wípé innaka lan tada'a shay'an lillah azza wa jal illa baddalaka Allahu bihi ma huwa khayrun laka minhu. Ó ní in tó mo máa ń gbọ́ lẹ́nu Ànábì ni wípé ìwọ ò ní fi nǹkan kan lẹ̀ nítorí tọ́lọ́, àyàfi Ọlọ́run bá lékè ọlá kó pààrọ̀ kìíní yẹn fún ẹ pẹ̀lú tó dáa ju tó fi lẹ̀ lọ. Ẹ wo àdísì yìí, bàbá wo àdísì dáadáa, ó kó nǹkan mẹ́ta sínú. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà sì ni mo fi agbóyí dáadáa lónìí. Kí ni nǹkan alákọ̀ọ́kọ́? Arákùnrin sọ wípé Ànábì máa ń sọ pé làntádà àṣẹ ìhàn, èèyàn ò ní fi nǹkan kan lẹ̀, èèyàn ò ní fi nǹkan kan lẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo nǹkan láyé téèyàn bá ti fi lẹ̀, téèyàn bá ti lè yọ̀ǹda ẹ̀ pé ìwọ kìíní, mi ìfẹ́, ìwọ kìíní, mo fi lẹ̀, ìwọ kìíní, mi ṣe, bí irú àwọn nǹkan wo? Shay'an muharrama, ìntọ́bà lékè ọlá ṣe ní haram, ìntọ́lọ̀ ń sọ wípé èèwọ̀ ni, ẹ má débẹ̀, irú oúnjẹ báyìí ẹ má jẹ, irú nǹkan báyìí ẹ má mu, irú ìwà báyìí ẹ má hù, irú ìṣesí báyìí ẹ má ṣe, tó wá fi kíní yẹn lẹ̀. Tàbí kó jẹ́ shay'an makruhan, tàbí n tó ṣe pé ọkàn kọ̀, tó bá ṣe ọkàn tí ẹ fún rẹ̀ ẹ kọ̀, bọ́kàn ẹ ṣe wá kọ́ yẹn, ó wá gbé jùúlẹ̀ pé kíní ní ìṣe nígbà tó kàn níkú ti kọ́ tó jẹ́ tí ọ̀dá. Tàbí kó jẹ́ shay'an mamnu'an, tàbí nǹkan tí wọ́n ti ẹ̀ sọ wípé gbogbo ọ̀nà la fi gbọ́dọ̀ sá fún. Tàbí kó jẹ́ shay'an mubtadi'an, tàbí nǹkan tó ṣe wípé ṣíṣe rẹ̀ bídíà ni, àdádálẹ̀ ni, àwa la mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ fúnra wa, kìí ṣe tọ́lọ̀wọ̀n àtòjíṣẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, àwa fi kíní yẹn lẹ̀. Tàbí kó jẹ́ shay'an makbuhan, tàbí kó ṣe pé ń téèyàn bá ṣe tán ayé ó sọ pé adúrú ẹ̀, ó ṣe lè jẹ́ wọ́ kọ̀bá sì má jẹ́ wọ̀ kọ̀bá dáa. Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ téèyàn wá fi kíní yẹn lẹ̀, nǹkan àkọ́kọ́ tàbí sì yẹn ń sọ fún wa ní pé gbogbo nǹkan láyé tó bá ti jẹ́ haram, tó jẹ́ bídíà, tó ṣe wípé makruhu ni, tó ṣe pé makbuhu ni, gbogbo ẹ̀ pátá táa bá ti lè lọ gbé jùúlẹ̀, lílọ gbé jùúlẹ̀ ní wípé a gbọ́dọ̀ gbìyànjú nínú àlámọ̀rí wa, gbogbo orú àwọn orú ìran nǹkan tá a kàkalẹ̀ yẹn, a gbọ́dọ̀ lọ gbé wọn jùúlẹ̀. Tá a bá fẹ́ gbé wọn jùúlẹ̀, tí gbígbé jùúlẹ̀ yóò nítumọ̀. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì tó wà ní àdísì yẹn, òun ni pé gbígbé jùúlẹ̀ rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ lillah, ó gbọ́dọ̀ jẹ́ lillah. Ìyẹn ni wípé in tó olóò ṣe mọ́ yẹn, ìtorí kí ló fi ní ṣe mọ́? Àníyàn nìyẹn, ibi táníyàn wà nìyẹn. Nísìn èèyàn lóhun ò ṣe zìnà mọ́, àwa wádìí pé kí ló fà á tó fi sọ pé òun ò ṣe ṣìnà mọ́. Wọ́n sọ pé kó éèdì, ṣé yóò ṣe ṣẹ̀kọ́ túnmọ̀ sí pé kìí ṣe bó fẹ́ fi ṣìnà yẹn lẹ̀, condition tó dé. Àbí nísìn èèyàn mutí, ó wà ní ẹ̀wò òun ò mutí mọ́. Àwa wádìí pé kí ló dé tó lóun ò mutí mọ́. Wọ́n sọ fún lọ́sítù pé kíndìnrín rẹ̀ tí ń bàjẹ́, tó bá sì tẹ̀síwájú láti máa mutí lọ, kíndìnrín rẹ̀ ó dáná, yóò dáṣẹ́ dúró, yóò lè jáde láyé lójijì, yóò pé ẹ́ jẹ́ nǹkan tí yìí lẹ̀ Kẹ́mi òun lè gùn. Ìtumọ̀ ẹni pé fífọ́ sílẹ̀ tí ó fọ́ sílẹ̀ kìí ṣe lèlà torí tọ́lọ́nkọ́. Ṣẹ́jẹ́ báyìí nìsín, wọ́n sọ fún èèyàn pé kó fi ṣìnà lẹ̀, kò fi lẹ̀. Ìgbẹ̀ wáyé jọ́kọ̀ lọ́dún ìṣe ṣìnà mọ́. Nígbà táà máa wádìí pé kí ló dé ní òṣè ṣìnà mọ́, kí ní nǹkan ọmọkùnrin rẹ̀ ti paná, kò ṣiṣẹ́ mọ́. Gbogbo ìtí máa lò sí tí máa jẹ́ ó ṣe wọ̀n, tí máa jẹ́ ó ṣe wà, ó lò ó lò ó lò ó kò ṣe wọ̀n mọ́, kí ní ti daṣẹ́ lẹ̀ tán yányán. Bí ó bá fi ṣìnà lẹ̀ tẹ́lẹ̀, ṣé ṣìnà ò ti fi lẹ̀? Ẹ rí pé mi ìṣe máa tiẹ̀ kò kí ń ṣe lìlà.
Ẹ̀sìn wa lágbára pọ̀. Gbogbo tó bá fẹ́ ṣe, pé kíní mi ṣe mọ́, tó fẹ́ kó ní ládá, ó gbọ́dọ̀ jẹ́ ní ńlá torí tọba àlékè ọlá nìkan ló fi gbọ́dọ̀ ṣe. La khawfan min sultani, ó ní fi nǹkan kan lẹ̀ láì ṣe nítorí pé tí ń bá fi lẹ̀, àwọn olórí ìlú wa wọ́n gbà tèmi, gómìnà ó gbà tèmi, ààrẹ ó gbà tèmi, ọba ó gbà tèmi, alága ó gbà tèmi, ìmáàmù ó gbà tèmi, àwọn aláṣẹ ó gbà tèmi, jẹ́ nítorí ikán lè gbà tèmi fílẹ̀, kò kí ń ṣe lè là. Ó kàn fílẹ̀ lásán ni, ó ní ládá kankan tó gbà lọ́dọ̀ Ọlọ́run. La khawfan min sultani. Gbogbo tó fẹ́ fílẹ̀ yẹn, ó ní fílẹ̀ nítorí ẹnìkan tó wà ń kò kan, bóyá nítorí ipò olóore tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, àbọ̀ ń ronú pó níyà kan tó fẹ́ fi jẹ́. Aw haya'an min insan, tàbọ̀ ń wò pé ẹ́ jẹ́ ń tijú lágbájá mi má ṣe kíní, wọ́n gbọ́dọ̀ ká mi má bẹ́ẹ̀, jẹ́ ń torí lágbájá fílẹ̀. Ṣé nísìn, ṣé mo gbọ́dọ̀ máa mutí lọ kí bàbá ìmáàmù wá bá mi ń bẹ̀, wọ́n ó fi mí ṣe wáàsí jọ jímọ̀, yà jẹ́ ń kú ń bẹ̀? Ìtumọ̀ ẹni pé ìtorí ìsọnù ló fi kú ń bẹ̀, kò kí ń ṣe lìlà. Ó ń tijú lágbájá, ó ń tijú tàmẹ̀dù, ó ń tijú ẹnìkan ló fi torí ẹ̀ fi nǹkan yẹn lẹ̀, àníyàn yẹn ti wọ́, kò kí ń ṣe lìlà. Lẹ́yìn náà, aw adama al-qudra ala tamakkun min, tàbí òun fi nǹkan kan lẹ̀ nítorí wípé ò ní kápá lórí ẹ̀ mọ́, bí àwọn àpẹẹrẹ tí mo ti sọ síwájú. Sọ̀tọ̀rí bẹ́ẹ̀, òun ló fà á, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú àdísì mi, ó ní innamal a'mal binniyat wa innama likulli imri'in ma nawa, faman kanat hijratuhu ila Allahi wa rasulihi fa hijratuhu ila Allahi wa rasulihi, wa man kanat hijratuhu lid-dunya yusibuha aw imra'atin yankihuha. Ṣẹ́rí, Ànábì jẹ́ yé wa wípé gbogbo ń tá a bá ṣe pátá, àníyàn tá a fi ṣe lọ́lọ́run ó fi san wá lẹ́san. Gbogbo tí kálukú ń ṣe pátá, ìwà tá ń hù, ọ̀rọ̀ tá ń sọ, ìrìn tá ń rìn, ó dáa ká ṣe é kó dáa o, ṣùgbọ́n ṣíṣe dáadáa rẹ̀ ò fẹ́ tó bá níyàn wa ti dáa tó lórí tá fi ṣe. Ó gbọ́dọ̀ jẹ́ lillah. Ó di nǹkan méjì náà àdìs. Afẹ́ fi ń tà ń ṣe ńlẹ̀ tí ọ̀dá, ó gbọ́dọ̀ jẹ́ lillah, nítorí tọ́lọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ìta bá ti wá fi ilẹ̀ nítorí tọ́lọ́run, ìtọ́lọ́wọ́ ó ṣe lélẹ̀, abdalahu Allahu khayran min, ọba àlékè ọlá ó fún ọ ní tó dáa ju tó fi ilẹ̀ yẹn lọ. Tó bá ti jẹ́ wípé fífi ilẹ̀ rẹ̀ ó lillah, nítorí tọ́lọ́run ọba àlékè ọlá nìkan ni, Ọlọ́run ó pààrọ̀ kíní yẹn fún ọ pẹ̀lú tó dáa ju tó fi ilẹ̀ lọ. Tẹ̀rọ̀rọ̀ eléyìí, ó kó sínú gbogbo ohun tí wọ́n ní ká ṣe yìí pẹ̀lú títẹ̀lé májẹ̀mú rẹ̀. Ẹ̀yẹ wo ní ìsìn, tó bá fi kíní kan lẹ̀ nítorí tọ́lọ́run, Ọlọ́run á pààrọ̀ kíní yẹn pẹ̀lú tó dáa jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kọ́lọ́run tó lè pààrọ̀ ẹ̀ pẹ̀lú tó dáa jù bẹ́ẹ̀ lọ, wà á meet up pẹ̀lú àwọn conditions tá a sọ kalẹ̀. Kí ni condition yẹn o? Lillah, ó gbọ́dọ̀ jẹ́ torí tọ́lọ́run. Ṣe rí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹnú àdísì yẹn nìyẹn. Ṣe rí tá bá wá ti wá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ n sọ díẹ̀ fún wa nínú dáadáa tọ́lọ̀ máa fi pàrọ̀ fún wa. Alákọ̀ọ́kọ́, òun ni wípé a rí ìfọ̀kànbalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa fi alọ́kànbalẹ̀ pé nǹkan yìí ó, mo yọ̀ǹda ẹ̀, mi ní ṣe mọ́. Irú ọ̀rọ̀ yìí ó, mi ní sọ mọ́. Irú ìwà yìí ó, mi ní hù mọ́. Irú ṣe sí mo gbé jùlẹ̀. Tó o bá fi lè ṣe bẹ́ẹ̀ tó jẹ́ torí tọ́lọ́run nìkan, máa retí pọ́ba àlejò Ọlọ́run fi ọlọ́kàn balẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun ni pé mahabbatu, wà á rí ìfẹ́ tọ́lọ́run nínú ẹni tọ́ba àlejò Ọlọ́run máa nífẹ̀ẹ́ sí lójoojúmọ́, Ọlọ́run ó fi wọ́n náà sínú ẹ̀. Lẹ́yìn wá gbà náà, Inshirahu sadr, Ọlọ́run ó ṣe payọ́ ọkàn rẹ̀. Wọ àwọn èrí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ìdọ̀tí tí máa wà ní ẹ̀mí, ọba àlejò Ọlọ́run àpò. Lẹ́yìn wá àgbà náà, oríire tayé àti tàlìkì àmọ́ Ọlọ́run tó wá ṣe. Ọlọ́run ní Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Àwọn tí wọ́n máa wà fún àwọn làwọn tí wọ́n ń ṣe gbogbo tí wọ́n ń ṣe lillah, nítorí ìjọba àdìjọ ọládìnà. Ṣẹ̀rí Abu Qatada nínú àlàyé tí ẹ̀ lẹ́yìn tó gbọ́rọ̀ tán lẹ́nu arákùnrin tó wá látòkò yìí, ṣe mọ̀ pé Abu Qatada bí léèrè ní pé ṣé wọ́n ti ẹ̀gbọ́n nǹkan kan ní lẹ́nu Ànábì sallallahu alaihi wasallam? Ó wá sọ tó gbọ́. Nígbà tó sọ tán, Abu Qatada wá sọ lé lórí pé pẹ̀lú ọ̀rọ̀ Ànábì tó sọ fún ayé o, la yaqdiru rajulun ala haramin thumma yada'uhu laysa bi illa makhafata Allah illa abdalahu fi ajili dunya qabla al-akhirah. Ó ní ẹnikẹ́ni tó bá ní ìkápá lórí kó gbé kinní kan tó jẹ́ àráàmù jùúlẹ̀ tí ò ṣe mọ́, ẹni tí máa ṣẹbọ ní tẹ́lẹ̀ kò wá ṣẹbọ mọ́, ẹni tó ń so nǹkan míì pẹ̀lú Ọlọ́run bá lè ọlá ní tẹ́lẹ̀ kò wá so nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run mọ́, ẹni tí máa lọ sóògùn káàkiri ní tẹ́lẹ̀, tí máa ṣe gbẹ́rí arọ́ bí, tó máa ń ṣe ọṣẹ ìtajà, ọṣẹ bìsàbìsà, ó ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn tó fi ń wórogún pẹ̀lú Ọlọ́run. Ó ní kíní kan tí ń tọ́kọ lé lórí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ó wá gbé wọn jù ú lẹ̀ pátápátá. Nígbà tó fẹ́ gbé wọn jù ú lẹ̀, laisa bihi illa makhafatallah, kò torí nǹkan kan gbé jù ú lẹ̀ ju kó ń páyà ọba àlékè ọlá lọ. Illa ìtọ́lọ́run ó ṣe fún ni wípé àbìdálà ó fi ààjì lè dúnìyà, ní kíákíá Ọlọ́run ọkànjú ṣoore fún láyé. Ọlọ́run ọmọ kanjú ni pé ẹni tó torí mi tó fi fi gbogbo nǹkan yìí lẹ̀, ó gbójú lóògùn owó pé tó ń bá ti ṣògùn ní ṣògùn ó lówó. Wọ́n ti sọ fún pé àṣejẹ kan wà, àfà ìjẹ́ àfà ìta. Ó wá wò pé mi ní jẹ́ àṣejẹ yìí mọ́, mi ní ṣògùn owó yìí mọ́. Ó wá gbé gbogbo ẹ̀ jùlẹ̀ lílá, nítorí Ọlọ́run ló fi gbé jùlẹ̀. Ìtọ́lọ́run ó ṣe fún ni pé Ọlọ́run ọkàn Júdà lóhùn kọ́ mọ́ bá padà síbi tó wà. Ọba ní kí ọlọ́kan Júdà lóhùn. Owó tó fẹ́ nìyẹn, Ọlọ́run ó fún lówó yẹn kíákíá. Ó fẹ́ máa tà, Ọlọ́run ó jẹ́ máa tà kíákíá. Ó fẹ́ ṣoríire, Ọlọ́run ó jẹ́ kó ríire rẹ̀ ọjá kánkánká. Ọlọ́run ó kánjú fún lóore tí ń wá. Ṣùgbọ́n kí ni condition yẹn o? Ó gbọ́dọ̀ gbé kíní yẹn jù ú lẹ̀ nítorí ìtọ́lọ́. Bí tí problem máa ń wà ní èwo nú wa ló ń fa àwọn ọ̀wà bàjẹ́ ọwọ́ rẹ̀ lẹ̀ tó jẹ́ torí ìtọ́lọ́ níbi ìfilẹ̀. Kí wá ṣe bẹ́ẹ̀ nìkan, Ọlọ́run ọkànjú sórí yẹn fún láyé kọ́bìlà àkhírà, ó tó débi ilé ìjọba àlejò Ọlọ́run ṣe fún tó bá dàbí àmọ́ Ọlọ́run. Ṣe rí nínú àdísì Abu Hurairah radiyallahu ta'ala anhu tí Ànábì wa Muhammad sallam tó gbà wá látọ̀dọ̀ Ọlọ́run, hadisul qudsi ni, yaqulu Allah, Ọlọ́run bá àlejò ọlá sọ pé idha arada abidi an ya'mala sayyi'a, tí ẹrú Ọlọ́run kan, tí mùsùlùmí kan tó bá gbà á lérò kóhun bẹ́ lọ ṣe ẹ̀ṣẹ̀ kan, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kó kàn dá láníyàn bó ṣe jókòó yìí ní ìsìn pé tá a bá ti kó ìjímọ̀, mo fẹ́ lọ mú bíà. Ṣe pé ó lè wà lẹ́mìí èèyàn bẹ́ẹ̀ pé mò ń kó ìjímọ̀ báyìí nísìn, à ń lọ patí kan, tí n bá débẹ̀ mo gbọ́dọ̀ mú bíà àgò 3. Ó lè wà lẹ́mìí èèyàn bẹ́ẹ̀. Ṣe pé ẹlòmíì ń bẹ́ jímọ̀ yìí nísìn, ó ti ládéhùn pẹ̀lú obìnrin kan pé tó bá dọ̀la Sátidé o, á pàdé ní báyìí. Ṣe pé irú ẹni bẹ́ẹ̀ lè wà jímọ̀ báyìí nísìn, ń bẹ lọ́kùnrin, ń bẹ lóbìnrin. Ìyàwó oníyàwó kan wà lábẹ́ kánópì níta ń bẹ ní ìsìn tó ṣe wípé ọkọ ọlọ́kọ̀ kan náà ń bẹ nú mọ́ṣáláṣí ń bí, wọ́n ti ládéhùn. Bí wọ́n ṣe para wọn jẹ, wọ́n ti ládéhùn ẹ̀. Àìbẹ́ẹ̀kọ́, ṣe mọ̀ pé àníyàn yẹn ń bẹ lẹ́mìí kálukú báyìí ní ìsìn? Ń bẹ ń jímọ̀ ní ìsẹ́ni tó wò pé tí n bá ti kó mi, mo gbọ́dọ̀ lọ ọ̀dọ̀ àáfàá tí máa bá mi tẹ̀yàn rìn, kó bá mi wo kinní yẹn. Kókàn tí ẹ bá ń wo ó. Ṣe pé ó lè wà mọ́sálásí báyìí ní ìsìn? Now, ẹ wá wò, ṣe rí gbogbo orú tá a kàkalẹ̀ yẹn àtàwọn orú nǹkan míì tó jọ gbogbo ẹ̀ pátápátá, téèyàn bá ní bẹ́ẹ̀ lẹ́yìn tó ń fẹ́ ṣe, Fala taktubuha alayhi hatta ya'malaha. Ọba àlékẹ́ ọlọ́wà sọ wípé ẹ̀yin màláìkà tẹ́ ẹ̀ máa kọṣẹ́ aburú, wọ́n sọ fọ́lọ́run pé náà mọ́. Wọ́n bá dọ́lọ́ náà, Ọlọ́run sọ pé ẹ má tí ìkọ́ọ́lẹ̀ kó ṣe títí tí ó fi ṣe. Ẹ má tí ìkọ́ọ́lẹ̀ kó ṣe o títí tí ó fi ṣe kí ni o, tí ó fi ṣe. Fa in amilaha, tó bá wá padà lọ ṣe, Ọlọ́run wà sọ fún àwọn màláíkà pé faktubuha bí mithliha, ẹ kọ́ọ́lẹ̀ ní dèédé irú tó ṣe. Ẹ tí ìgbọ́, dèédé irú tó ṣe, ṣìnà kan náà ló ṣe, wọ́n náà ní kẹ́ kọ́ọ́lẹ̀ fún. Ìyà 1, ó kàn lè jẹ́ ìyà 1 lọ́dọ̀ ọ̀tọ̀ lọ́run. Lọ́mọdé ayíyà áàfù lédè 1. Ẹjọ́ ẹ̀ṣàmẹ́ ìyà Ọlọ́run ọmọ kéré. Ẹ wá wò ṣáà pé tó bá ṣe, wọ́n ò ní kí wọ́n kọ́ ọ́lẹ̀ fún ní dèédé tó ṣe. Wà ń tarakaha min ajli, ṣùgbọ́n tó bá wá fi ilẹ̀ tó sọ pé òun ò ṣe, ẹ máa wo ní sí o, máa wo oríire tó ṣe, ìwọ tó láníyàn kó fẹ́ lọ ṣe ṣìnà o, ìwọ tó ní lẹ́mìí pọ̀ ń lọ mutí o, ìwọ tó ní lẹ́mìí pọ̀ ń lọ bí ẹbọ o, ìwọ tó ti ní lẹ́mìí báyìí ní ìsìn kó fẹ́ lọ sí gbẹ́rí arọ́ bí o, ìwọ tó fẹ́ lọ ọ̀dọ̀ Yẹ̀mí wò, máa wo oríire tó ṣe o. Ìwọ kàn ní láníyàn pé mi ì ṣe mọ́. Obìnrin tó wà lábẹ́ kánọ́pì ń tajà kọ́mọ̀ sọ pé olórí burúkú ni bàbá yóò fẹ́ bà tèmi jẹ́, mi ìdá ló mọ́. Ìwọ bàbá yẹn náà tí wọ́n náà wá ìyàwó bọ̀dá alágbájá, mi tún dọ́dọ̀ ẹ̀ mọ́ kan ní bẹ́ẹ̀ lẹ́nu, mi ní lọ mutí mọ́, mi ní mu gbó mọ́, mi mu sìgá mọ́, mi ṣẹbọ mọ́. Tó bá ti ní bẹ́ẹ̀ lẹ́mìí lílá tó ṣe pé nítorí ìtọ́lọ́run ló fi yí àníyàn ẹ̀dà gbórí ire tó ṣe. Ọlọ́run ó ní fàktóbù àláhù hasana, ẹ̀kọ́ lẹ̀ fún pé ńgbà tó ti yá níyàn rẹ̀ dá, ẹ̀kọ́ lẹ̀ fún ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀gẹ́ ó mọ̀ dáa kéèyàn lẹ́mìí tí ọ̀dá jọ́ mi náà. Àǹfààní ẹ̀ máa wà nù kéèyàn lẹ́mìí burúkú jọ́ mi o. Kéèyàn kàn yí ẹ̀mí ẹ̀dà lásán kó sì fi lórí rẹ̀. Ẹ̀gẹ́ ṣe ohun ṣe fi hàn ẹ̀gẹ́ ọlọ́njẹ́ ọdá fún ṣe àlè ń wà kí dáadáa. Táwà papọ̀, Ọlọ́run máa kọ́ lẹ̀ fún pé dáadáa ló ṣe tí ó tún fi wà nìkan lálìkì àmọ́ Ọlọ́run. Tó bá wá dọ́dọ̀ Ọlọ́run lálìkì àmọ́, tó bá déwájú Ọlọ́run, nínú tọ́lọ́run ó tún fún ni pé o láníyàn jọ́ kan kó o fẹ́ lọ ṣe ṣìnà, o wá lóò ṣe mọ́ nítorí pé ó bẹ̀rù ní Ọlọ́run. Ó dá mo torí ẹ̀ fi ọ́ sálùjánnà. Wà àlùjánnà. Òun náà wò pé à nítorí èyí ní kí wà àlùjánnà. Ṣùgbọ́n tó o bá lọ ṣe, wọn á kọ́ lẹ̀ fún ẹlẹ́ṣẹ̀ tó fi jìyà wájú Ọlọ́run. Tẹ̀rí wọ́n ni wa idha arada an ya'mala hasana, tẹ́yàn bá wá ní lẹ́mìí kó wọn ó ṣiṣẹ́ rí. Nísìn bó ṣe wà yìí, ó ti ní lẹ́mìí pé o fẹ́ ṣiṣẹ́ rí kan, o fẹ́ ṣe sọ́dákọ̀ járíà, o fẹ́ dá sí mọ́sálásí kan tí wọ́n ń kọ́, wọn lómi ládùúgbò kan, o fẹ́ contribute sí bí wọ́n ṣe fẹ́ lómi ládùúgbò yẹn, wọ́n fẹ́ tún ibì kan ṣe nú ilé Ọlọ́run, wọn náà wá wò pé o fẹ́ dá sí. Àbẹ́nìkan bẹ́ tó bùkátà sí ìrànlọ́wọ́, ìwọ sì lágbára ìrànlọ́wọ́, ó sì ràn lọ́wọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ó ti wá láníyàn, ó tí ì ṣe ó, ó kàn ní láníyàn kó o fẹ́ ṣe dáadáa. Ṣẹ́rí fàlámìyà mẹ́là ó wá padà rí ṣe. Ṣe àpégbà náà yóò gbèrò kó ń fẹ́ ṣe dáadáa kan yà try, bóyá owó ni ò sí, bóyá yè ni ò sí, nǹkan kan ṣàṣẹlẹ̀ tó ò fi rí kíní yẹn ṣe. Ọlọ́run wá sọ wípé fàtùwú àláwú hasana, ẹ̀kọ́ lẹ̀ fún kó ti ṣe. Ẹ̀kọ́ lẹ̀ fún kó ṣe kíní o, kó ti ṣe. Nítorí ipò kan láníyàn kó fẹ́ ṣe kíní yẹn nítorí tọ́lọ́run, ọba àníkẹ́ Ọlọ́run sọ pé kí wọ́n kọ́ lẹ̀ fún ẹkó ti ṣe. Ṣẹ́rí fa in àmìlà tó bá tún wá lọ ṣe, tó bá tún wá lọ ṣe kí ni ó padà lọ ṣe, bó ṣe ní láníyàn ẹ̀ náà ló ṣe ṣe. Ọlọ́run wá sọ pé fàkùtùbú àláhù bẹ̀ ashri amthaliha ila sab'i àdẹ́. Ọlọ́run wà ní ẹ̀kọ́ fún kó ṣe kìíní yẹn ní ẹ̀ẹ̀mẹ́wàá.
The least ládá tí wọ́n lè gbà ní títí tó fi lọ sí 700, depending on the level of your intention, the level of the goodness of your intention. Báníyàn ẹ bá ṣe dáa tó, bó bá ṣe mọ́ tó, ló máa wá determine bóyá 10 yẹn ni wọ́n á dúró ní ládá tí wàá gbà, bóyá wàá gba 100, bóyá wàá gba 500, bóyá wàá gba 700, ṣùgbọ́n kò jọ 700 lọ lórí iṣẹ́ kan téèyàn bá ṣe. So torí bẹ́ẹ̀, kí ni tá a fàyọ́nú àdíìsì? Òun ni wípé téèyàn bá gbé aburú lẹ̀ nítorí Ọlọ́run, Ọlọ́run á fi nǹkan mí pààrọ̀. Ẹni pé ẹni tó láníyàn kó ń fẹ́ ṣe aburú, òun fẹ́ ṣe zìnà, òun fẹ́ wà tí ò dáa, ó wá gbé kíní yẹn jùlẹ̀, ẹ wo tọ́lọ̀ fi pààrọ̀ fún nínú àdíìsì, ẹ wo oríire tó ṣe, wọ́n á kọ́ ọ́lẹ̀ fún kó ṣe dáadáa. So torí bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbìyànjú gbogbo ń tá a bá ń ṣe pátá tí ò dáa, ẹ jẹ́ á gbé lẹ̀ nítorí tọ́lọ́run. Ẹ wá wo dáadáa tọ́lọ́run fi pààrọ̀ fún wa. Ẹ jẹ́ mú bí àwọn ọ̀ṣẹ̀lẹ̀ bíi mélòó kan wá. Tá bá wọnú Al-Qur'an, tá bá wọnú Suratu Sad láti àyà 30 sí àyà 36 nínú Suratu Sad, ìṣẹ̀lẹ̀ kan wà ńbẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ ànábì wa Sulaiman fún wa, alayhi salatu wassalam. Sulaiman alayhi salam, ó jẹ́ ni tó nífẹ̀ẹ́ sí láti máa ṣe jihad, ká máa gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run. Ó nífẹ̀ẹ́ gan. Ọlọ́run sì kẹ́, ó fún láwọn ẹṣin tó pọ̀ tó lè lò láti máa fi ṣiṣẹ́ yìí. Àwọn ẹṣin tọ́ba àlékí ọlá fún yìí, ó nífẹ̀ẹ́ àwọn ẹṣin yẹn náà gan, torí pé àwọn ẹṣin yẹn máa fáyín o, wọ́n dẹ̀ máa ń ṣiṣẹ́ dáadáa, wọ́n máa ń sá eré dáadáa. Ìjọ́ kan, ó wá wà pẹ̀lú àwọn ẹṣin yẹn níbi tí ó ti ń wò pé ìwọ mo fẹ́ gbé jáde lọ́la, ẹ bá ń tún lè ṣe, ẹ bá ń delé lọ́rùn, ẹ fi jánu sílé. Ànábì Sùláìmán wà ńbẹ̀, ó ń wo títí kíní yẹn wá kó àìrójú bá tásìkò òòrùn fi bọ́, àsìkò àlásàrí bọ́, àsìkò mọ́gàríbì bọ́. Nígbà táwọn ọ̀run yẹn wá bọ́mọ lọ́wọ́, ó wá wò pé ẹ̀yìn àwọn ẹran yìí, àwọn ẹṣin ni wọ́n sì gbà mí ní láàyè ni wọn ò jẹ́ rántí tí mo fi wá kọlu àṣẹ tọlọ́run. Kí ló wá ṣe lẹ́ẹ̀kan náà? Ó kàn mú àwọn ẹṣin ló bá pa gbogbo wọn nítorí tọlọ́run. Ẹ̀yin ilẹ̀ níjẹ́ rọ́lọ́sìn tó bá jẹ́ yòdòyè ní ayé yìí ni òníjẹ́ ń sin lọ́hùn, jẹ́ kókó tí òníjẹ́ ń sin lọ́hùn kó láyà. Ó bá pa gbogbo wọn. Nígbà tó pa gbogbo wọn, ẹ wá wo tọ́lọ̀ wá ṣe fún ọba àlékè ọlá. Tá a bá wọnú, torí àsìkò ní o, ó yẹ kí n kí àyà yẹn dáadáa fún wa kálè bá gbádùn ẹ̀kọ́ ọbẹ̀. Bá bá wọnú àyà yẹn dáadáa, ṣe rí ìgbà tó bá àlékè ọlá, ìgbà tó ṣe tó ṣe yẹn nítorí tọ́lọ́run, Ọlọ́run ọba àlékè ọlá wá fún ní fasakharna lahu riha tajri bi amrihi ruhaan haythu asab. Ọba àlejò ọlá wá sọ atẹ́gùn ní jí ọmọ gbé káàkiri instead ẹṣin tó gbé káàkiri. Ibẹ̀ ṣe ní gbé káàkiri tẹ́lẹ̀. Nítorí pé wá clear gbogbo àwọn ẹṣin yẹn kúrò lójú ọ̀nà tí wọ́n jẹ́ kó ríbi sin lọ. Ọlọ́run wá fi atẹ́gùn pààrọ̀ fún tó ṣe wípé ìrìn tó yẹ kí ẹṣin rìn lódidi oṣù kan, atẹ́gùn gbé rìn lódidi ọjọ́ kan. Ìrìn oṣù kan lànàbì Sùláìmán rìn ìjọ kan. Kódà ìtàn míì tó lálàáfíà sọ wípé ìrìn oṣù 2 ànábì Sùláìmán rìn ìjọ kan nínú afẹ́fẹ́. Ákàndà níyàn ní wípé mo ń lọ UK, atẹ́gùn ọkàn palẹ̀ mọ́ ẹni fi òun lọ jí ẹnu aeroplane, ó ń lọ jí ẹnu adẹ̀bárẹ̀ UK, ní lọ UK mọ́, ó ń lọ UK ó ti bẹ́ẹ̀ ní lọ UK mọ́, tán sọ́nà Canada, atẹ́gùn akàn tó gbé ọdún ní Canada. Wọ́n fẹ́ ní Canada, ní lọ Canada mọ́, wọ́n fẹ́ lọ Mọ́kà, fẹ́ lọ ṣe umura, akàn tó gbé padà. Nítorí kíni? Torí pé eléyìí tí ò jẹ́ kó rọ́lọ́nsìn, ó fi ilẹ̀ nítorí kíni o? Lè là nítorí tọ́lọ̀ ẹwùn tọ́lọ̀ bá dìjọ láṣẹ. Ẹwà àwọn sàhábà tàbí wọn sọ̀rọ̀ sílẹ̀ nígbàtí wọ́n ṣe hijira láti Mákà lọ Mọ̀dínà, gbogbo tí wọ́n ní ni wọ́n fi ilẹ̀. Wọ́n fi àwọn ilé wọn ńláńlá tí wọ́n kọ́ lẹ̀, wọ́n fi àwọn dúkìá wọn lẹ̀, àwọn owó, àwọn ìyàwó, àwọn ọmọ, ẹlòmíì fi bàbá lẹ̀, ó fi ìyá lẹ̀, ó gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n kú òun bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé Ànábì Muhammad sallam lọ Mákà. Ìgbà tó wá débẹ̀ ńkọ́, Ààyè tọ́lọ́run wọn tẹ̀lé ànábì lọ Mọ̀dínà. Ìgbà wọ́n dé Mọ̀dínà ńkọ́, ààyè tó bà àlékè ọlá gbà wọ́n gbà wọ́n dé Mọ̀dínà ó ju ààyè tí ó gbà wọ́n gbà wọ́n dé Mọ́kà. Ọlọ́run báyìí gbà wọ́n, ó dá wọn lọ́lá, ó fi ẹsẹ̀ wọn rinlẹ̀ dáadáa. Ànábì ọmọ dáàrẹ, ànábì dílé mọ́mú wọn, wọ́n gbà fún iṣẹ́ ẹ̀sìn rọrùn láti bẹ̀. Ó lè sọ pé ẹ lọ bí, ẹ lọ bí, wọ́n ṣe dáwà káàkiri lẹ̀ sí fi fọ́nká káàkiri. Kí lọ́lọ́run ṣe fún wọn yẹn o? In tí wọ́n bá pàdé ńgbà wọ́n wà Mọ́kà, nítorí wípé wọ́n fi gbogbo yòdòyìndè yẹn lẹ̀, gbogbo àwọn conveniences wọn yẹn tí wọ́n rí, wọ́n fi lẹ̀ nítorí tọ́lọ́run. Ọlọ́run wá fi ọlá, ó fowó, ó fàlùbáríkà, ó fi ìrọ̀rùn, ó fi gbogbo ẹ̀ parọ́ fún wọn gbà wọ́n dé Mọ̀dínà. Téèyàn bá ń fi gbogbo tó nílẹ̀ nítorí tọ́lọ́run, Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ fún ọba àdìkẹ́ ọlọ́pàá tó ti wọ́n tẹ́rí. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ sí Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn wá ń gbé káàkiri, àwọn èèyàn mọ̀ pé àdíìsì yìí náà látẹ̀lé. Ẹ bá wo social media lẹ́nu bí ìjọba ilé ìsìn, ẹ rí pé wọ́n ń gbé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ káàkiri pé ìmáàmù lọ bẹ Mudirul Markaz. Àìbẹ̀ẹ̀kọ́, àwọn èèyàn wá ń ṣìgbé síra wọn. Kódà àwọn míì sọ wípé tí ìmáàmù bá ti ṣe wáàsí kan tó lé ẹbẹ bọ́ọ̀lẹ̀ ẹbọ dá o, ká ṣe báyìí ò ṣe o, ìmáàmù wà lọ bẹ mùdírù pé ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ, ẹ má bínú o. Mo rò pé tí bá lè sìn, nítorí pé n tá ń sọ yìí náà ni wọ́n kọ́ wa ńgbà tá wà ní kí mùdírù ó ṣe wá sọ pé tá a bá ti sọ tán ká wá bẹ àwọn káwọn ọmọ bínú. Mo rò pé tí yé gbogbo ẹ̀yin tẹ́ ń wí bẹ́ẹ̀ túbá o, torí pé ń parọ́ mọ́ mùdírù ni. Mùdírù ò sọ bẹ́ẹ̀, mùdírù ò sì ṣe bẹ́ẹ̀, a sì bẹ́ mùdírù torí ọ̀rọ̀ Ọlọ́run. In tó ṣẹlẹ̀ mo fẹ́ wí fún àì kẹ́yìn náà wá wò bóyá ń gbàta fi nǹkan yẹn lẹ̀ tán, bóyá Ọlọ́run ò ṣàwọn orí tọ́pọ̀. Ẹ wo nǹkan, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní 2022, ní Ramadan 2022. Bàbá Mudirul Markaz wọ́n ní Ògbómọ̀ṣọ́ kìí ṣe ilẹ̀ Yorùbá. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá ní rárá o, ilẹ̀ Yorùbá l'Ògbómọ̀ṣọ́. Òjò bẹ́ẹ̀ náà rẹ̀ ṣẹ́ni pé kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn rárá, kìí sọ̀rọ̀ ẹ̀sìn, kìí ṣe fátíwá kankan, kìí ṣe ẹkírun, kìí ṣe ẹgbààwẹ̀, kìí ṣe ọ̀rọ̀ ṣírk, kìí sọ̀rọ̀ nífà, kìí sọ̀rọ̀ nǹkan kan tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Ọ̀rọ̀ ìlú ni. Ògbómọ̀ṣọ́ kìí ṣe ilẹ̀ Yorùbá. Ìmáàmù sọ pé Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá ni. Nígbà tá wá sọ bẹ́ẹ̀, àwọn tí wọ́n wá jẹ́ àwọn àgbààgbà, àwọn ẹni ńláńlá lórílẹ̀-èdè Nàìjíríà àti ìlú míì, wọ́n wá bẹ̀rẹ̀ sí pé ìmáàmù pé ìmáàmù, ẹ bá má sọ bẹ́ẹ̀, ẹ bá má fún òdírù lé sí ọ̀dá, ẹbá àfáà yín ni wọ́n, àgbàlagbà ni wọ́n, àìṣe bẹ́ẹ̀, nǹkan kan. Torí bẹ́ẹ̀, ẹ pull fídíò yẹn down ní péjì yìí. Nígbà táwọn àgbàlagbà bẹ́ẹ̀ á ti ṣe kí ni o, a pull ẹ̀ down. Àwọn àgbàlagbà bí tún wá wá pé à ó dákẹ́ ẹbẹ̀ mùdírù lórí ọ̀rọ̀ yìí ó ká má bàa bínú. Gbogbo téèyàn bá sì ń wá làáfíà, kò sí téèyàn ò lè ṣe. Téèyàn bá ń wá làáfíà, kò sí téèyàn ò lè ṣe. Now, èmi àti mùdírù wá pàdé nígbàtà lọ kọ́nfẹ́rẹ́nsì Ìjẹ̀bú Òde. Ó rẹ̀ lómi rò pé bóyọ́sẹ̀ tó kọjá ní. A wá pàdé ní kọ́nfẹ́rẹ́nsì tá lọ sí Ìjẹ̀bú Òde. Inú òtẹ́ẹ̀lì kan náà ni wọ́n lọ́ọ̀jì mi àti mùdírù sí. Wọ́n wá wò pé opportunity lélẹ̀ láti bẹ mùdírù lórí pé ẹ má bínú èsì tí mo fún yín jẹ́ èlò. Àwọn alùmọ́ wá lọ bá mùdírù ní òtẹ́ẹ̀lì láti bẹ̀ wọ́n. Mùdírù láwọn òbínú mọ́tán. Kìí ṣọ̀rọ̀ ẹ̀sìn rárá bí tí wò mọ́. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá ní kẹ̀kẹ́ Ògbómọ̀ṣọ́ òun ni. Ìwọ tó bá ń rò sí bí ọ̀rọ̀ ẹ̀sìn ní tí ọ̀dà lòun rò láti sanwó wà. Ẹlẹ́ẹ̀kejì, òun ni wípé àwọn tí wọ́n wá gbé fídíò jáde, àwọn yẹn náà ṣe dáadáa, ẹ má bú wọn. Àkọ́kọ́, wọn tí ẹ̀ sọ fún apá wọn ṣe fídíò náà. Ẹni tó ń ṣe fídíò yẹn, ó ń ṣe tí àwa tá a wà ń bẹ̀ ò mọ̀ pé ń ṣe fídíò. Mùdírù ò sì ránṣẹ́, mùdírù gan mọ̀ pé ń ṣe fídíò. Gbogbo ọmọ ó yà wá ni, ó sì lọ tọ́jú fídíò yẹn pamọ́. Òun ló sì mọ ohun tó fẹ́ ṣe, ṣùgbọ́n ṣe dáadáa. Ẹ mọ̀ dáadáa tó ṣe. Dáadáa alákọ̀ọ́kọ́ tẹ́nì yẹn ṣe ni wípé Ọlọ́run ló ní kó record ẹjọ́ yẹn. Kí ni ọ̀bá gbé bòde ní ìsìn?
Kí ni iṣẹ́ kí lòun náà ṣe ní ìsìn táwọn èèyàn bá fi máa kí pé ó ṣeun tí ò bá ṣe wù yẹn? Àkọ́kọ́ àǹfààní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì àǹfààní tírú ẹni yẹn ṣe ni pé gbogbo àwọn táwọn sọ pé mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ó ní gbéraga, pé iṣẹ́ kéde kan ẹ̀yìn kankan, ẹ̀yin náà ti ní ìsìn pé mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ò ní gbéraga. Ìyẹn nìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀, òun ni wípé inú àǹfààní tí tó ń bẹnu fídíò tó gbé bóde, òun ni wípé àwọn tí wọ́n ní kí n lọ bẹ mùdírù, èmi ò padà sọ fún wọn pé mo ti bẹ mùdírù o. Àwọn náà sì mọ̀ pé mo bẹ mùdírù, ṣùgbọ́n nísìnyí wọ́n ti mọ̀ àbí wọ́n ti mọ̀? Wọ́n ti mọ̀. Kódà rí nínú wọn tó ti pè mí pé ẹ̀ẹ́dẹ̀ sọ fún apẹ́ tí lọ́dọ̀ mùdírù. Kò ní nígbà tí ìṣe pé mo torí yìí ṣe, mo ṣe ń torí tọ́lọ́run ni, ṣùgbọ́n lọ́run ti jẹ́ káwọn ènìyàn náà mọ̀ léṣe pé mo bẹ mùdírù lórí ọ̀rọ̀ yẹn. So torí bẹ́ẹ̀, ẹ bá máa rí gbogbo ẹni tó ṣaburú jọ míì pé aburú ni, nínú aburú tó bá ṣe, dáadáa náà máa wà ń bẹ̀. Àwọn kan wá gbarata pé ha, tó yẹ kí máa mú ṣe bẹ́ yẹn, a ọ́fíìsì yẹn tóbi, kò yẹ kẹ́ bẹ̀rẹ̀ fẹ́ nìkan, kò yẹ nǹkan kan. Yes, ọ́fíìsì mọ́mù Ògbómọ̀ṣọ́ tóbi, bàbá ń tanra wa lókun, torí pé nílẹ̀ Yorùbá yìí, Ògbómọ̀ṣọ́ ò kéré. Ààyè lórí mímbàrí tí mo sì dúró yìí kò kéré rárá. Ṣùgbọ́n ṣe rí lásìkò tí mo lọ ọ̀dọ̀ mùdírù yẹn, ẹ rí pé mi ìwé láwà ní mi ìṣèwà lókè ń bà. Yunus Tọ́láhà ló lọ ọ̀dọ̀ mùdírù, kìí ṣe mọ́mù Ògbómọ̀ṣọ́. Yunus Tọ́láhà ló lọ ọ̀dọ̀ mùdírù gẹ́gẹ́ bí ọmọ kéwú sí àáfàá rẹ̀, torí pé àáfàá mi ni wọ́n. Ẹlòmíì tún wá wò pé ṣé bóyá kí mùdírù sọ pé ìmáàmù rárá, ìmáàmù ní dédé kó jókòó rárá. Mùdírù ò sọ bẹ́ẹ̀ nítorí pọ́mọ̀pọ́mọ kéwú wọn ló wà níwájú àwọn ni ò jẹ́ wọ́n sọ bẹ́ẹ̀. Tí n bá wé láwà ní tí mo wà lókè bàbá yìí, mùdírù ò ní sọ pé kí n kúnlẹ̀ fáwọn. Àìmọye bí láti jọ pàdé pẹ̀lú mùdírù pẹ̀lú láwà ní àtàlùkínbà ní ìkúnlẹ̀ fún àwọn náà sì retí abara wa lọ́wọ́. Lásìkò yẹn ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mí, ṣùgbọ́n gbà tí mo lọ bá wọn nú ilé yẹn, Tọ́lá Yunus ni mí, àwọn dẹ̀ jẹ́ mùdírù Markaz tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Ṣóyé náà ṣe rí àwọn tí wọ́n kàn ń ya fídíò mùdírù bí tí mùdírù ti ń sọ̀rọ̀ láì gbà yọ̀ǹda, ẹ̀yin ní kẹ́ kí ìsára. Torí pé ní ìsìn mùdírù ọ̀ràn yìí iṣẹ́, àwọn èèyàn máa máa wá wò ní ìsìn bí ìgbà tó ṣe pé gbogbo àtàwọn bá ti lọ ọ̀dọ̀ mùdírù, àṣírí àwọn ògbò. Ìtumọ̀ ẹni pé ń sọ pé mùdírù ò ní privacy, mùdírù ò ṣe é bá sọ̀rọ̀ kẹ́lòmí ọmọ gbọ́. Meanwhile, mùdírù ò rí bẹ́ẹ̀ torí pé wọ́n rán yín iṣẹ́, ẹ̀yin lẹ́ ń ṣe tó wù. Ìbẹ́lọ́hun ni pé ẹ̀yin tẹ́ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kó má ṣàìmójúkò fún. Ẹ wá wo nǹkan, ṣé mọ̀ pé nǹkan kan la fi ilẹ̀ yẹn lè là nítorí Ọlọ́run sọ yí pé wàsólùhù khayr, ó mọ̀ dáa pọ̀ ká máa ṣàtúnṣe. Àṣẹ tọ́lọ́run nìyẹn. Àṣẹ tọ́lọ́run la tẹ̀lé pẹ̀lú àtúnṣe tá a ṣe láàárín èmi àti mùdírù. Mọ́rọ̀ mọ́ tí báyìí ní ìṣàṣẹ tọ́lọ́run nìyẹn, ó túnmọ̀ sí pa ṣe kíní yẹn lè là láti yọ́ta àti wá ṣe. Ọlọ́run ló mọ iye orí àtàgbéga tọ́lọ́run ti wá ṣe. Torí wípé in tí Ànábì sọ fún wa nínú àdísì yẹn ni pé man taraka shay'an lillah, tó bá fi lè fi kíní kan lẹ̀ nítorí tọ́lọ́run, awwadahu Allahu khayran minhu, Ọlọ́run ó fún ọ ní nǹkan míì tó dáa ju tó fi ilẹ̀ lọ. Sọ torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ gbarata, mú kí yín ó, Ọlọ́run bá mi san kálukú yín lẹ́san dáadáa. Bí yẹn ṣe jẹ́ nìyí. Ẹ̀mí àwa ni kí wá làníyàn àwọn tí wọ́n gbé jáde, kí wọ́n fẹ́ fi ṣe? Ọlọ́run ló mọ àníyàn wọn, èmi náà mọ̀. Gbogbo ń tẹ́yàn báyìí tí ì sọ pé torí tóun fi ṣe báyìí ni, á fi ilẹ̀ lórí àníyàn. Ṣe bá mi sọ ẹlòmíì ni wọ́n fẹ́ fi yẹpẹrẹ ìmáàmù ni. Rárá o, wọ́n fi yẹpẹrẹ mi o, wọ́n fi júwe fáyé pé olùrẹ̀rẹ̀ nílẹ̀ ní mí. Gbogbo ẹni tó ń wò mí pẹ̀lú ìgbéraga tẹ́lẹ̀ tó pé ìmáàmù yìí ò ní ìgbéraga, tó bá kàn débi ọ̀rọ̀ Ọlọ́run yìí máa lè ní torí pé kò ní fẹ́ kéèyàn ṣe ń tọ́ba àlekí ọlá òfẹ́ simple. Èyí tí mi ní compromise láyé láyé ni mo sọ, òun lọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí mi compromise ẹ̀. Mo sọ fún nìkan fún ìjọ tí mo di imam, wọ́n níbi tí mo dúró sí, èmi nìkan lọ́lọ́run máa bi léèrè tó bá dàbí kí a mọ̀ lọ láàyè tí mo wà yìí, ní gbogbo iye ọdún tí n bá fi dúró mbẹ̀, èmi nìkan lọ́lọ́run ó bi. Ṣé mi tí mo wá mọ̀ pé mi nìkan lọ́lọ́run fẹ́ bi ní mọ̀sùlùmíyà mi tí mo dúró sí, kí n máa wá bẹ̀rù ìwọ ìta ní? Ṣé wàá sọ pé wọ́n ni mò ń bẹ̀rù tó bá dàbí kí a mọ̀ Ọlọ́run?
Ní mi ìfijíṣẹ́ tọ́lọ́run rán kémi wá wọná kí wọ́n wà lùjọ́ náà rárá, wá tì mí wọná. Kémi má bàa wọná, màá kàn tí láti máa bú ọ̀rọ̀ Ọlọ́run lórí, whether you like it or not. Tó o bá fẹ́, that is your own funeral, I don't bloody care. Èyí náà bá wọn ọlọ́kùn máa ń ṣẹ̀bá wa dúró ti bàbá Mudir Markaz. Gbogbo ìgbà tí ń bá wá ṣe nǹkan kan tí ò bá ní kọlu ẹ̀sìn, tí ò ní ṣe pẹ̀lú ẹ̀sìn, tó ṣe wá kọlu Mudir Markaz, á kàn tí láti máa bẹ̀ wọ́n ni, torí pé àfáà mi ni wọ́n. Ó ṣe jẹ́ ní ọlọ́kùn máa ṣẹ̀dúró tí wọ́n. Now, ẹ wá jẹ́ kí n tún fi tànábì kan kún, tànábì ọlọ́pàá kí n fi kún ká tó kírun. Ànábì wa Yusuf alayhi salatu wassalam, nígbà tí wọ́n rà á, ìyàwó ọba tó rà ó ń fi zìnà lọ bẹ́ẹ̀ ẹ̀bẹ́ ẹ̀kọ́. Àwọn aráàlú wá ń kú pé ìyàwó ọba ó ń fi zìnà lọ ọmọ ọ̀dọ́ rẹ̀. Ó wá tún kó gbogbo àwọn obìnrin tí ń bẹ ńlú náà jọ, ó há ọ̀bẹ lé wọn lọ́wọ́ àti bí n tá lè pè ní lálọ́dọ̀ tí agbẹ́ má bá rẹ́ lá ẹ̀wọ̀n wá rẹ́ lá. Ó wá ní kí Yusuf kọjá wájú wọn, gbà Yusuf náà kọjá, Yusuf ni wọ́n wò, wọ́n sì fi lálẹ̀, wọ́n gé gbogbo ọmọ ọ̀ka wọn tó pátá. Kódà ìtàn míì sọ pé ẹlòmíì gé ọwọ́ rẹ̀ níbi kó ti gé apá tó, kò sì mọ̀ pé òun ń gé nǹkan kan, nítorí pé ó ń wo ẹwà Ànábì alayhi salatu wassalam. Ẹwà wo tí Yusuf sọ, qala rabbi, ó ní ìwọ Ọlọ́run, àsíjìnú ahabbu ilayya mimma yad'unani ilayhi. Ọlọ́run, zìnà tí wọ́n ń pè mí pé kí n wá ṣe, kò tẹ́ mi lọ́rùn, ó wá pé mi, ó ló tẹ́ òun lọ́rùn kọ́lọ́run fi òun sí ẹ̀wọ̀n ju kí òun ṣe zìnà yìí lọ. Ẹ wo nǹkan, man taraka shay'an lillah, téèyàn bá fi nǹkan kan lẹ́ nítorí ìtọ́lọ́wọ́, ẹ wo nǹkan, ó ló pé òun. Èyàn tí a sọ pé kò ń lo ẹ̀wọ̀n pé ní kó ṣe zìnà lọ. Ẹgbẹ́nu méjèèjì wo ló dùn jù? Ẹ sọ̀rọ̀ ìyá ọkùnrin nínú kẹ́ ẹ lo ẹ̀wọ̀n àti kẹ́ ẹ ṣe ìsìnlẹ̀, èwo lẹ́fẹ́? Ìmọ̀ lè lọ. Ẹ sọ̀rọ̀ ọlọ́pàá gbòmìn nǹkan tó pupa lẹ̀ ròdòròdó, tó pupa pọ̀ gan, tó pọ́n bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ kán gbé kalẹ̀. Tó kí wá tún ṣe ordinary obìnrin bá, obìnrin ọlọ́lá, olórí ọba. Kìí ṣe èyí nìkan, ó tún ní owó. Owó ń bẹ pèsè kìíní ìkókó kó bílíọ̀nù, gbogbo ẹ̀ ló wà lọ́nà mílẹ̀. Wọ́n wá gbé yùn lẹ̀, wọ́n gbẹ́ wọn lẹ̀ sẹ́wọ̀n ni wó mú sọ̀rọ̀. Kálùkù rò, kálùkù wá náwọ́ síra wọn lọ́ọ̀kan pé ìwọ ń kọ́, ìwọ ń kọ́. Ọlọ́run ó tún kálùkù wá sí ẹ̀sà mí. Ẹ wá wo Ànábì wa Yusuf alayhi salatu wassalam. Òun wá sọ fọ́lọ́run pé ẹ̀wọ̀n ló mú, pé Ọlọ́run fòun sẹ́wọ̀n, ó tẹ́ òun lọ́rùn kóun wọnú ẹ̀wọ̀n ju tí wọ́n ń pè òun sí yìí lọ. Ó ní wà ilá Ọlọ́run pé ò bá lọ fi òun sẹ́wọ̀n yìí, tasrifu anni kaydahun asbu ilayhinna wa akun minal jahilin. Bọ́wọ̀n ọ̀bá lo ẹ̀wọ̀n, ète wọn yóò mú òun, òun ọ̀bọ̀nú ète wọn, òun á sì di kèfèrè, òun á di aláìmọ̀kan. Fastajaba lahu rabbuhu, Ọlọ́run sì gbádùn fi ẹ̀wọ̀n. Ọlọ́run sí ìjọ Ọlọ́run fẹ́nu, Ọlọ́run yá fi ẹ̀wọ̀n. Ẹ̀rí fasarafa anhu kaydahun, gbogbo ète wọn nígbà tí wà ní ẹ̀wọ̀n, á tí wọ́n lọ ní ẹ̀wọ̀n lọ́mọ bá ṣe sì náà? Ọlọ́run wá ká gbogbo ète wọn yẹn kó ó wà sami'un alim, ìdẹ́yàn bá ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún yàn. Ìwọ̀ wá lọ ní ẹ̀wọ̀n tó dé, wa kadhalika makkana li Yusufa fil ard yatabawwa'u minha haythu yasha nusibu bi rahmatina man nasha wa la nudi'u ajra al-muhsinin. Nítorí pé ó fi nǹkan yẹn lẹ̀ nítorí tọ́lọ́, kò ṣe ìsìná yẹn nítorí tọ́lọ́, ó tún wá mú alternative tó lé láti lọ jìyà nítorí pé kò fẹ́ kọlu ọgbà tọ́lọ́. Kí lọ́lọ́run ṣe fún? Ọlọ́run dá lọ́lá, ó sọ́dọ̀ba, ó sọ́dẹni tí gbogbo ayé padà wá dọ̀bálẹ̀ fún. Ṣé èyí tọ́lọ́run fi pààrọ̀ fún yẹn, ṣé kò dáa ju tí wọ́n fi ń lọ́rọ̀? Torí bẹ́ẹ̀, gbogbo nǹkan burúkú tí wọ́n náà wà nú ẹ̀ fílẹ̀. Tó o bá fi lè fi kíní yẹn lẹ̀, ọba àlejò ọlá ó dáwọ̀ náà lọ́lá, ó ṣe dá ànábì wa Yusuf lọ́lá. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum